Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ní àtẹ̀wọ́ tó yọ lọ́wọ́. Ọkùnrin wèrè kọ́ láyé o. Ọkùnrin tí ò fẹ́ oríire fúyàwó ẹ̀ kọ́ láyé o. Tí ẹlòmíì bá rí pé ìyàwó orí ṣe jò lọ, ó ṣe máa wálẹ̀ ló máa dúró. Mo ti bínú bí lónìí, àwọn náà bẹ̀ mí. Mo fẹ́ jẹun bí lónìí, àwọn náà fún mi lóúnjẹ. Wọ́n tún ti gbé ọtí wọ́n gbé fún mi, nǹkan yóò lè bàjẹ́ o. Nǹkan yóò lè bàjẹ́ o. Role model ẹ jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin. You are a very, very supportive husband. Ọwọ́ yóò ní lọ́lẹ̀.
Àmín.
Ojú òní tì.
Àmín.
Ọmọdé ṣìnà.
Ọmọdé ṣìnà.
Ọmọdé ṣìnà.
Ọmọdé ṣìnà.
Ọmọdé ṣìnà.
Òun náà tún ti fẹ́ ṣe bẹ́ẹ̀.
Kì í ṣòwò owó tí owó tí ẹ̀
Àwọn àfọwọ́sọ kìnìún kan lẹ́kọ̀ọ́ ní má ẹ̀ kọ̀ wú.
owó tí ẹ̀
Ilé ìwé o. Ilé ìfúyẹ́ o. Ọmọdé ṣìnà ilé iṣẹ́ tèmi
Ó ní 21,000.
Ṣé kò rẹ̀ tó o tí?
Ọ̀pẹ̀lẹ̀ 21,000.
Tó o forí balẹ̀.
Ọwọ́ mọ́tò lọ lé o.
Kí ló rí?
Ọlọ́wọ́. Foundation wa, Bintu Rasula Foundation. Foundation tá à ń ṣe, ọ̀nà mẹ́ta mẹ́rin ló pín sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ orò tá a bá ń ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.